Bàbá rere, bàbá rere o. Kò ní tó kàn ní láì ṣe Ọlọ́run.
Like, I'm so happy.
Bàbá rere, bàbá rere.
Tati nìyẹn.
Mari. This is unbelievable.
Let me see, let me see.
Like, see this one. Like, see the first one now. Eh, I grade A1. See the math, A1. English sef, A1.
I'm so happy.
Na only economics be B, even the B3 sef, everywhere good. Just imagine. As I just see my name like this, my head just dey burst. Like, something. Omo, everywhere good. Make I just, the first thing now na to just go show my papa this one. I go drink malt now.
Your daddy will be so proud of you.
Oh, ọ̀gbẹ́ proud jẹ́ mo malt ni. Mo proud lẹ̀. Jẹ́ kọ́kọ́ lọ clear road. Alpha, give it to me.
Where are we going?
Ah, you dey go out, you still dey ask me.
Ah, wow.
Na house you dey go like.
I'm so happy.
Just imagine. Me and my guy buy Bugatti. Tá bá jọ lówó papọ̀, no be bad thing. Like, everywhere just
Dude, I'm so happy.
Ah, everywhere good, everywhere good, everywhere good.
Bàbá rere, bàbá rere o.
Ẹ kò ní gbé call, kò ní gbé call. Èmi ò mọ tẹ́lómi bẹ́lómi ṣe máa ń lólé ayé ẹ̀, kò yé mi. Èyí ò ṣe mọ̀ pé èèyàn tí ò ní gbé call, tó bá yá wọn lè yàn ń bínú. Wọn lè yàn ń bínú. Kéèyàn mọ̀ pé èèyàn kò mọ̀ gbé call, bó bá jẹ́ pé ojú ikú náà lèèyàn wà tí ń pè yẹn, bí wọn ṣe ní gbé call rè. Handphone náà pé kínní, kì í ṣe fóònù tó máa ń jù nú báàgì àbí wọn wà lọ jù sínú ṣòkòtò kan. Gbogbo nǹkan la dúdú lórí ẹ̀, bá a ṣe dúdú láwọ̀ la dúdú nínú gbogbo nǹkan. Kí n mọ̀ pé èèyàn kò mọ̀ gbé call, ó bí mi inú débi pé, ah! Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Èyí tó tún wà lókèrè là ń pè tí ò gbé call. Èyí tó lòun lọ bá result wa kò dédé di sí i.
Three pop champagne. Yee, everywhere good.
Nínú ìlú wo, lórílẹ̀‐èdè wo lọmú ti máa rí irú rìn tẹ̀ ń rìn lọ gba result wá? Ṣé tó dogun ni? Mọ́mọ́ mọ́mọ́ jẹ́ ń jẹ̀bi.
Worry,
I'm so happy. I'm so happy. So what are you going
Like, you know, the thing sef, e shock me. Like, I was like, shey this one na my result abi dem forge am give me? But ma leave am first, ma carry am reach house first.
Ìṣẹ̀dá mi, mọ̀mọ́ jẹ́ ń jẹ̀bi. Lọ gba result wá ṣe wá dọ̀ràn. Tọmọ mi wá lọ tí ò dé. Ah! Wọ́n yìí mọ bí ṣe máa ń rí lára èèyàn kéèyàn máa pè èèyàn kò mọ̀ gbé kọ̀. Ẹ fẹ́ pa mí nítorí Ọlọ́run. Kọ́mọ lọ gba result wá. Ṣé torí pé ó ní result, ṣé ọ wà lè máa mutí bí? Ṣé wà lè lọ club bí? Ó ní tóun bá kúrò níbi òun wà lé bábà lèmi àtàbúrò ẹ̀ pé kò dé dì sí i. Ṣé ń dáwọ́ dùnú ni ọlọ́mọ mọ̀ jẹ́ ń dáràn? Àti rọ́mọ tó fail tó parẹ́, àti rọ́mọ tó pass bá náà o. Tó yẹ pé ibi títí ń dunnú, ó lọ jáná mọ́ mọ́tò lẹ́nu. Owó jóná, ẹ̀mí sọnù. Ah, Adédìbú, ó fẹ́ pa mí. Ìpa bàbá mi o. Wàláì. Ìyá bàbá mi ló wò mí. Wọn kábàámọ̀ pé àwọn gbọ́ ọmọ wò. Èmi náà sì kábàámọ̀ pé mo ní rí ànátù níyà bàbá. Ó ṣe wá jẹ́yìn ọmọ tèmi. Kí ló dé Adédìbú ṣe dà báyìí? Má pa mí. Hello? Hello, Àdùnní? Hello, ọmọ mi? Yóò dà fún. Níbo wọ́n gbé fóònù sí látòní? Níbo ló gbé fóònù sí? Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Èyí responsible ni mo responsible as a father ni. Ṣé ẹ fẹ́ pa mí ni? Wọ́n mo gbẹ, ó gbé kọ́. Àbúrò rẹ̀ kọ́ lọ bá result WAEC wá. Ìrírí ọmọ mi. Ìrírí. Látìgbà tó ti lọ, kò dé. Ìlú yóò gbà bẹ́ẹ̀. Nàìjíríà la wà. Níbi tí ìyàwó ilé lọ sọ́jà kó lọ ra tí wọ́n jẹ, kó padà dé. Má jẹ́ ń dáràn. Má jẹ́ wọ́n fẹ́ jẹ mi ṣètùtù ìlú yìí. Má jẹ́ wọ́n fẹ́ jẹ ọmọ mi kankan ṣètùtù ìlú yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà tẹ́ ń bẹ́ gbòòrò ní sájínigbé lọ́pọ̀ ọdún wọn. Ìjọba ò rí nǹkan ṣe sí i. Ah! Ah! Wọ́n ti kìlọ̀ fún gbogbo wa.
Ibi tẹ́rò bá ti pọ̀, wọ́n ní a máa sábẹ̀. Ìrà Adédìbú tó lọ gba rìsọ́ọ̀tì o. Ìrí o, ẹ̀rù ti ń bà mí. Kí ló wí? Kì í sọ méke. Ah, mélòó lọ́jọ́ orí rẹ̀? Àwọn tó tó bàbá rẹ̀ gan bí. Tí wọ́n lọ bẹ̀, wọ́n rí mi ní. Inú àyà mi já. Inú bẹ̀rù bójó mọ́ wa báyìí. Ọ bá ń pe nọ́mbà rẹ̀, ìwọ náà bá ń pe. Kò gbé kọ́ nọ́mbà rẹ̀ ọlọ́mọge ní dẹ́rù bá mi. Nọ́mbà rẹ̀ tí ọlọ́mọge ló jẹ́ kí n máa jáyà. Ìrí. Àmì o. Àmì o. Àmì o. Àmì o. Ìmọ̀ ibi tí ń yà so. Àjọkẹ́ ló kò lọ wò ní kọ́nà. Ó ti lọ kọ́nà ń tiẹ̀. Kò lè pẹ́. Orí ti ń fọ́ mi. Mo gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. Àmì, àmì, àmì o, àmì o, o ṣeun. Àmì, ìmọ̀ retí rẹ̀ mo wà bí o. Ni mò ń retí báyìí o. Mo ti gbọ́. O ṣeun. Ah, ah, Adédìbú. Ah, ah, gbogbo ẹ̀kọ́ tí mò ń fi yóò sì gbẹ̀kọ́. Ìwọ ọmọ yóò sì gbẹ̀kọ́. Ah, gbẹ̀kọ́. Ah, ah, irú àsìkò yìí ò bá kọ́ ọmọ ọmọ jáde kó mọ̀ wọlé kíá. Eh? Eh? Tí bá ti ń lọ bí aago 6, 5:30, kó kálukú wà tòsí ilé rẹ̀, kéèyàn máa rìnrìn ya kí lẹ́sùn lọ gba rìsọ́ọ̀tì wá.
Ah, wahala.
Everywhere palace.
Everywhere po po po, everywhere pa, everywhere Ajé.
I'm so happy.
Everywhere like just scatter. Ah.
I'm so happy for you.
Ah.
But I better, you better stop that.
Yeah. You go care am. I see this one o. No dey follow me play that kind play o. This is my future. Ma, wait.
No, you enter university.
Ma package am well before everywhere.
Like, we want to organize one party tomorrow.
Omo, we go dey there na. This guy tell me na, Tolu. He talk say na party, but all those of una wey no come, wey come say una never see the result, so una wetin una go do?
Ah, no, we go do the party. We know say we go still see am.
Eh, you go see am na, but this one wey be say But everywhere good, no worry, you go see.
We go still see am. Tolu is coming.
Eh, na even this guy, Bossy, abi wetin dem dey call am, that musician, he wan come. The guy talk say he go pull up.
Wow, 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 wow. Ibẹ̀ máa fà láàyè.
Àwọn akọ gbé.
I don prepare the clothes. I don prepare the clothes wey I wan wear.
Àwọn ṣáṣá na tí wọ́n máa fọ̀, no worry, no worry, everywhere good. No, I go, ah, God, no worry, sha, no worry, no worry, everywhere good.
Kọ́ wa níwà. Bàbá rere, bàbá rere o. Kò ní tó kọ́ ní láìṣe Ọlọ́run. Bàbá rere, bàbá rere o. Ìwà rere ló ń kọ́ wa láyé. Ọmọdé àgbà ẹ wá ká gbọ́. Bàbá rere kọ́ wa ní ìwà tó dára. Ṣé a bá fẹ́ lágbára bí ọ̀gá? Ìwà pẹ̀lẹ́ ní ká máa rí. Bàbá rere o, kọ́ wa níwà. Ìwà rere ló ń ṣayé dùn. Bàbá rere o, kọ́ wa níwà. Kò jẹ́ ká máa bẹ̀rù rere. Ìwà olè kò dára o. Kò ní tó kọ́ ní láìṣe Ọlọ́run. Bàbá rere, bàbá rere o.
Me, I reach house like this, step by step, I don pass. Make dem give me Amstel. I pop champagne, dey play. Ah, e no easy na for person to pass. Some people fail. Dem be mumu sef. As this thing be, as a celebrity, I suppose paste my name for everywhere, make everywhere full, make skin full. I just dey disgrace me. They give me brown paper. Make dem give me like bread, as serious as I am. I no be pikin, I be
Ìwà rere ló ń ṣayé dùn. Bàbá rere o, kọ́ wa níwà. Kò jẹ́ ká máa bẹ̀rù.
Kò dára o. Ìṣòdodo ní ká má fẹ̀sùn. Bàbá rere sọ fún wa o.
The azu wey dem give me,
Ọlọ́run fẹ́ ohun tó ní ẹ̀mí rere.
I just dey use hope dey catch am.
Mo wá sórí YouTube, wá gbọ́ ìtàn. Bàbá rere yóò kọ́ lánàá tó dára. Tẹ subscribe, ṣe like alẹ́ kọ́. Ìwà rere ló
I just shiver comot for there. I no sure say she dey cry, she talk say wetin don go show her mama for house.
Bàbá rere, Kò ní tó kọ́ ní láìṣe Ọlọ́run.
Cynthia.
Bàbá rere, bàbá rere o. Bàbá rere, bàbá rere o. Kò ní tó kọ́ ní láìṣe Ọlọ́run. Bàbá rere, bàbá rere o. Ìwà rere ló ń kọ́ wa láyé. Ọmọdé àgbà ẹ̀ wá ká gbọ́. Bàbá rere kọ́ wa ní ìwà tó.
Tí n bá kú ilé ńkọ́?
Ah, mo ní tí mi ìbá kú ilé ńkọ́?
Akọ ajá béèrè òsì lẹ́sẹ̀. Ìwọ